Yeah, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Quick one. Today is on the 14th of January 2026. Mo rí fídíò kan tí Ustaz Jamiu kan ṣe ní àná tí gbogbo wa náà jọ wò nípa ìgbésẹ̀ èyí tí bàbá wa kan ń gbé lórí àtúnṣe. Ṣé ti rí ohun tí ó fẹ́ mú mi ṣe fídíò yìí ni pé mo fẹ́ fi fídíò yìí de ọ̀rọ̀ mọ́lẹ̀ ni. Mo gẹ́gẹ́ bí ìṣe mi àtàṣà mi pé àsọsílẹ̀ mi kò ní lọ láláìṣẹ. Ẹ rí i pé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nígbà tí bàbá Akéwùgbà Gold náà fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ní kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n lórí ti Ustaz Jamiu, mo gbìyànjú lánàá pé kí n sọ̀rọ̀ lórí program, but I didn't know whether pé network yẹn ó bad a little bit. But ìmọ̀ràn mi tí mo fẹ́ gba Ustaz Jamiu ni pé, ṣe ti rí ẹni tó pè yín pé wọ́n fẹ́ ṣe àtúnṣe, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lóòótọ́, wàláì tàláì súnmọ́bìláì, wọn ló wà ní position láti ṣe àtúnṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Kùránì sọ fún wa pé tí mùsùlùmí méjì bá ń jà, ó ní kí a ṣàtúnṣe láàárín wọn pẹ̀lú kíni? Ó ní bil adil, ká ṣe pẹ̀lú déédéé. Tí ò bá ti sí déédéé láàárín pé èèyàn fẹ́ ṣe àtúnṣe láàárín mùsùlùmí méjì, kò sí bó ṣe lè hùn kó rí, matter yẹn ò lè yanjú. Eléyìí lèmi náà ń sọ lọ́jọ́ tó ti pẹ́ wípé ẹni bá máa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti fi wá ojú rí Ọlọ́run, láti fi gba aládàá níwájú Ọlọ́run, torí wípé inú iṣẹ́ olóore tó tún ní agbára, tá bá ti yọwọ́ kọ̀wáìdùl Islam márààrún, inú iṣẹ́ olóore tó tún ní agbára jù, kódà tó ní oore ju pé kíyàn tó máa lọ ó múra lóṣooṣù lọ, ni kíyàn máa ṣe àtúnṣe láàárín mùsùlùmí méjì. Bí yàn bá ń ṣe àtúnṣe láàárín mùsùlùmí méjì, oore tó ń bẹ ń bẹ ó ju kíyàn máa nóun lọ sí umura lóṣooṣù lọ. Pẹ̀lú kíni? Bil adili. Tí ò bá ti ṣe déédéé, kò lè ráyè àtúnṣe ṣe. So that kọ́nù kan fẹ́ sọ fún Ustaz Jamiu ni pé lórí case captain case èyí tí wọ́n ń gbìyànjú láti pé bóyá kẹ́ lọ withdraw, èmi ò ní sọ anything bóyá kẹ́ withdraw or kẹ́ má withdraw, because mo ti sọ láti day one, mi sínú ẹni tó ń sponsor case captain, but mo wà nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ case captain lórí social media. Mo dẹ̀ wà nínú àwọn tí wọ́n play role tó jẹ́ ká rí light fact lórí social media. Ó túmọ̀ sí wípé tí ẹ bá ń bẹ́ ṣe nǹkan kan lórí case captain, èmi náà náǹfààní àti sọ sí. Ṣùgbọ́n kan tó fẹ́ kẹ́ lọ mọ̀ ni wípé gbogbo ohun tó bá ti jọ mọ́ pé ọ̀rọ̀ case captain yìí wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín, à ń láti ní àdéhùn, agreement tó solid lórí ọ̀rọ̀ lórí case captain. Kọ̀sẹ́ má gbàgbé pé lọ́jọ́ kìíní àná tí wọ́n lọ kọ petition lé wa lórí ní zone 2, orúkọ mi wà ní àwọn tí wọ́n fi sínú petition yẹn wípé ò à ń bá òun lórúkọ jẹ́ lórí case captain. Tó dé sí pé case captain ní gbogbo wa la mọ̀ pé lóòótọ́ lódodo jàǹbá kan Yusuf mọ̀ ń pa bó ṣe send fídíò sí captain, tí captain tó bẹ̀rẹ̀ sí ní defame Ustaz Jamiu, òun gan ló send fídíò sí. So that, but tí abáwọn ìpàbẹ́ tijú àwọn kan lénìí, tèmi náà ò ní kí ẹ máa tijú èèyàn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ dé lórí àdéhùn. Tẹ́ bá dẹ̀ máa ṣe kinní yìí, mo ti sọ níjọ́ tí mi sọ fún wọn pé ẹ pé gun kínní, ẹ pé gun kejì, party méjì ni wá. Àwa belong sí party Ustaz Jamiu, bàbá Bariga náà belong sí wa, bàbá Akéwùgbà Gold náà belong sí wa, gbogbo wa a pọ̀ bẹ́ẹ̀ tẹ́ pé àwa wà lábẹ́ pé à ń tẹ̀lé Mudiru Markaz. Àwọn other side náà, àwọn náà belong sí party tiwọn tẹ́ pé ẹ mọ̀ wọ́n. Tọ́rọ̀ ìbá máa yanjú, mo sọ pé àfi kẹ́ ẹ pé gbogbo wa. Tẹ́ bá pé gbogbo wa, kóníkálukú sọ̀rọ̀ ẹ̀ ń da gbogbo tó bá wà lọ́wọ́ ẹ̀, ká dẹ̀ ṣe àdéhùn, kádéhùn yẹn dẹ̀ wà, kó òfin Federal High Court kó guide gbogbo wa débi pé ẹnìkan ò tún ní ní pé òun tún ń gbẹ̀yìn àbóhun tún lọ ń ṣe aburú lẹ́yìn. Kò dẹ̀ ní sẹ́yìn tó máa tó wá sórí social media tó máa wá attack ara wọn mọ́. Ìyẹn lèmi gbà lámọ̀ràn lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ọ̀tọ̀ nìkan tó ṣẹlẹ̀ sí bàbá Akéwùgbà Gold ńgbà yẹn. Ṣùgbọ́n Ustaz Jamiu, ẹ fi bàbá Akéwùgbà Gold kọ́gbọ́n. Tí ò bá ti sí solid agreement, Èmi ò ní ká má withdraw matter yín o, ẹ̀yin lẹ́ni case yín lẹ̀lẹ́ náwó ẹ̀, ṣùgbọ́n ẹ̀rọ tàwa náà tá a sọ̀rọ̀ lé lórí wípé nítorí case náà ṣe hàn tí fáwa náà ṣòye yín. So that ẹlẹ́ẹ̀kejì wa ń bẹ̀ ni pé bàbá tọ́lọ́ ní tọ́ náà fẹ́ parí matter yìí, mi ò ní kan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ wọn mọ́ for now, because èmi ní tìjú bí mi tẹ̀ ní bẹ́ẹ̀rù, mo ní tìjú. Ṣùgbọ́n tó ní kan fẹ́ sọ fún wọn ni pé ẹni bá máa parí ọ̀rọ̀ tó dẹ̀ mọ̀ pé òun fẹ́ ṣe nǹkan yẹn nítorí tọlọ́run, tó dẹ̀ fi gbaládá wájú Ọlọ́run, ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ̀ wípé Ọlọ́run tóun fẹ́ torí ẹ̀ ṣe yẹn ló máa sùn òun lẹ́san. That's number one. Number two, ẹni bá máa parí ọ̀rọ̀ náà gbọ́dọ̀ bínú, torí pé ẹni bá fẹ́ yanjú ọ̀rọ̀ tó dẹ̀ fi gba orí wájú Ọlọ́run, ó gbọ́dọ̀ tẹ̀lé àyà Ọlọ́run tó sọ pé alladina bada iziaza basmala alladina yunfikuna fi sarai wa dorai wal gazimina al gais wal anfina alin nasi wallahu yuhibbul muhsinin. Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tó bá náwó nítorí tó Ọlọ́run, bí bàbá yìí náà ṣe ń náwó torí tó Ọlọ́run, fi sarai wa dorai, ìgbà tó dẹ̀wọ̀n, ìgbà tí ò nira, ìgbà tó nira, tó ń ná torí tó Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ lọ ní wal gazimina al gais. Èèyàn kan bú mi, èèyàn kan ṣẹ̀ mí, èèyàn kan ṣaburú fún mi, tí wọ́n bá gbé yẹn kó lọ kàn, wọ́n lè rí déédéé ṣe o. Ìgbà náà ṣẹ̀ máa wá di wallahu yuhibbul muhsinin, ìgbà náà ṣẹ̀ máa rojú rí Ọlọ́run tọ́lọ́ wọn máa tó dẹni tó ní Ọlọ́run nífẹ̀ẹ́. Torí pé tọ́ bá ronú pé èèyàn kan ṣe àwọn èèyàn kan bú àwọn èèyàn kan sọ̀rọ̀ kan sáwọn, ó túmọ̀ sí wípé àwọn náà ò tẹ̀lé ọ̀rọ̀ ànábì Muhammad nìyẹn tó ní pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu nafsi. Ànábì ní pé gbogbo ohun tó wà mọ̀ pé wọn náà ò lè gba ọmọ ẹ̀ kí wọ́n ṣe fọ́mọ làkejì. Gbogbo ohun tí Saheed Shittu ṣe tó ń bí àwa nínú díẹ̀, ìdá kan nínú ìdá 10 ẹ̀ náà ni bàbá yìí náà rí, ìdá kan péré ní ìdá 10. Torí wọn ti pé bàbá yìí ní tọ́gùtì, wọn ti ní bàbá yìí ló ba Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Ó túmọ̀ sí pé nígbà bá máa ṣiṣẹ́ Ọlọ́run, òun náà láti ní ẹ̀mí nọ́fṣì sẹ̀lẹ̀, ẹ̀mí gbọ́dọ̀ fòyẹ sí gbogbo èèyàn, so that àwa pegun kínní, wọ́n á pegun kejì. Kódà gbogbo ẹni tẹ́ lò pó sẹ́yìn ẹ pé wọ́n, torí mi mọ̀ pé lọ́dọ̀ tèmi o, èmi ṣe nǹkan tèmi torí tọ́lọ́ àwọn òdẹ̀ dáwọ́ kan lórí péèjì wa, so that kò sẹ́sẹ̀ kan tèmi ṣe bí òun ṣe pé àwa náà wá kí àtúnṣe ṣẹlẹ̀ ní ló yẹ kí n sọ̀rọ̀ ẹ̀ dára mi lódindi bí oṣù 4. Bọ́dọ̀ oṣù 4 tí mo fi sọ̀rọ̀ ẹ̀ dára mi yẹn, ní tó padà ṣẹlẹ̀, gbogbo wa náà la padà rí pé wọ́n padà wọlé sínú fámìlì tèmi náà ni, tí bàbá yìí yán dẹ̀ mọ̀ ń pa ẹ̀, tí bàbá yìí gan mọ̀ ń pa ẹ̀, tó kódà tó tún padà fún ọmọbìnrin yẹn ní owó pẹ̀lú ẹ̀rí tó dáa, padà fún lówó táwọn náà lè búra níwájú Ọlọ́run ní káàbá pa àwọn fún ọmọbìnrin yẹn lówó. Owó kíná fún ọmọbìnrin yẹn, iṣẹ́ kíná gbé fún tó fi fún lówó. Ṣùgbọ́n gbogbo eléyìí náà, bíyàn bá ti tọ́rọ̀ bá ti dé, tọ́lọ́run dẹ̀ ti làyàn, alhamdulillahi, pọ́lọ́run ti là mí. Trap yẹn, mo dúpẹ́ pọ́lọ́run ti là mí, alhamdulillahi. Tọ́lọ́run bá ti wá láyàn, kíyàn fọpẹ́ fọlọ́run, kíyàn dẹ̀ fi ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run. Sọ̀rọ̀ tọ́ba ní kàlàáfíà àjọba lé ní pẹ̀lú pé kí wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn, I'm ready, but kò ní jẹ́ Nàìjíríà. Tọ́ba máa pè wá, kò ní jẹ́ Nàìjíríà. Ọlọ́run kẹ́ bàbá yìí, ó lè pe gbogbo wa, gbogbo àwa tá à ń sọ yìí, kó ní kálukú náà mú lọ́ọ̀yà dání, káwọn náà mú sáànì dání, kí SARS Jamiu mú àwọn èèyàn dání, káwa náà wá, kí wọ́n pe gbogbo àwọn èèyàn kan invite wa. Ọlọ́run kẹ́ wọn, wọ́n lè invite wa sí Ghana, wọ́n lè invite wa sí Umura. Àwẹ̀ ló ń bọ̀ lójú ọ̀nà yìí ń sìn, wọ́n lè kí gbogbo wa pàdé ní Umura, ká lọ síwájú ilé Ọlọ́run, kí àlàáfíà jọba. So that wọ́n dẹ̀ lè invite wa sí Ghana. Tọ́wọ́ lẹ́pẹ́ dẹ̀ lọ sí UK ní, wọ́n lọ sí London ní, wọ́n lọ sí America ní, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ tiwa, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe táwa lè lọ. Ṣùgbọ́n nítorí àwọn tí wọ́n lè lọ gbogbo ẹ̀, Ghana kò sẹ́ni tó ní ìdí visa láti wọ Ghana. Umura, gbogbo ara lè wọ Umura ní rọrùn. So that kí bàbá yìí kan ṣe déédéé nítorí tọlọ́run, kí wọ́n ṣe ètò, kí wọ́n fi ọ̀tẹ̀ lẹ̀. Mo ti máa ń sọ láti day one, ètò ní kẹ́ ẹ ṣe, ẹ fi ọ̀tẹ̀ lẹ̀. Gbogbo tí wọ́n bá ń ṣe pẹ̀lú ọ̀tẹ̀ kò yanjú, bọ̀tẹ́ bá ṣe ètò nítorí tọlọ́run àtànábì Muhammad, ó máa wà succeed. Nídìí eléyìí, ọlọ́mọṣẹ́lẹ̀ wà pẹ̀lú wa. Ustaz Jamiu, lẹ́ẹ̀kan sí, ogun kì í tán o. Ustaz Jamiu, ẹ lọ, ogun kì í tán o, wọ́n máa ń ṣẹ́gun ni o. Ogun kì í tán, èèyàn máa ń ṣẹ́gun ni o. Ọ̀pá tábàdẹ̀ fi ṣẹ́gun, a kì í sọnù o, a kì í kan o, a máa ń tọ́jú ẹ̀ pamọ́ tó lọ́jọ́ mi ni o. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.